Ẹ káàbọ̀ lórí ètò wa, ètò yín, ètò Bó Ṣe Ń Lọ. Èmi ọmọ yín, àbúrò yín náà ni lórí ètò wa, ètò yín, ètò Bó Ṣe Ń Lọ. A ní àlejò pàtàkì kan lórí ètò wa, ètò yín, ètò Bó Ṣe Ń Lọ, tó sì jẹ́ wípé àlejò yìí gan ni wọ́n máa sọ ìtàn tọ̀sẹ̀ yìí fún wa. I will like the guest in the house to introduce herself to our people at home. Èmi wọ́n ń pè ní Àgbékẹ́ Adé. Àwọn tèmi sì máa ń pè mí ní Àgbékẹ́ Adé tó spicy. Èmi ní mo sọ ìtàn tí wọ́n pe àkọlé rẹ̀ ní What is Love? Kí nìfẹ́? Èmi ní mo narrating rẹ̀ fún yín. Àgbékẹ́, do I pronounce that well? You want to narrate a story titled What is Love? Kí nìfẹ́, right? Please, if I may ask, what is love in your own way and not in the storyline? Ìkíní, the pronunciation of my name, you get am. The second one, what is love? Love is a strong affection. Affection tó le dákú. The state wey you dey caring for person, kó o mọ̀ fẹ́yàn lójú, kó o mọ̀ fẹ́yàn nímú, is love. Trying to say a strong affection and a caring affection, or what are you trying to say? Kí ni ṣe apàṣẹ bó ṣe ń lọ yìí? What you talk, I talk. Ṣé kò jọra wọn ni? Love is emotion. It's the feeling you have for another person. Ẹ dákun, ṣé ohun tá à ń sọ ṣé kò tí ì jọra wọn? Oh, what you're trying to say is that love is the internal state of being. Oh, right. So what you're trying to say is that love means the way you feel for someone else, right? Okay. Hey, you don't know wetin I dey talk. Ìfẹ́ gan nu, e go dey do you totori for body. Ah, ìfẹ́. Agbeke, do you think there's love anywhere? As people will say, ìfẹ́ ti bómi lọ, kò sífẹ̀ẹ́ mọ́, you know, words like that. Is there still love? You see that one wey dem dey talk say e no see love. E depend. Àwọn àgbà wọ́n bọ̀ dey talk say orí lẹja fi ń labújá. Say you see, love e dey well well. Ah ah. Ṣebí na love. E dey well well. Àmọ́ true love na scarcity. E scarcity bàjẹ́. Apàṣẹ bó ṣe ń lọ. Bọ́ ọ bá rí true love, mọ́ fi ta kite o. If you ta kiting with a true love, huh. Bí àwọn ọmọ ìyá kú ọmọ pé díje, bọ́ bá e, ó lọ nu. You know wetin dem go do for am? Dem go cook ẹ̀fọ́ ẹlẹ́gùsí for am. Ṣebí na shawarma e dey sup. When they cook ẹ̀fọ́ ẹlẹ́gùsí for am, e go gbàgbé ilé kíá. True love e dey o. Àmọ́ e scarcity bàjẹ́. God, Agbeke Spicy, you are so funny, seriously. One more question before we go to the storyline. Agbeke, have you fallen in love before? Apàṣẹ bó ṣe ń lọ, e be as if we go end this show for here. Your question, e don dey loud o. Ah, e don dey loud. Na social media we dey. Social media we dey. Hey, wọ́n gbé ń sìn ni wọ́n mọ̀ sọ́ọ̀kì. Ah, I no wan that part o. Maybe end the show. Ẹ̀yin èèyàn wa, bó bá di lórí ètò wa, ètò yín, ètò Bó Ṣe Ń Lọ lọ́sẹ̀ tó ń bọ̀, ìtàn yìí sì ń tẹ̀síwájú lọ. Mo mọ̀ pé ẹ̀ lè afford láti miss rẹ̀. Ẹ̀kọ́ pọ̀ tá a kọ́ nínú ìtàn tí wọ́n pa àkọlé ní What is Love o, kí nìfẹ́? Lórí ètò wa, ètò yín, ètò Bó Ṣe Ń Lọ. Ẹ dákun, ẹ má gbàgbé láti bá wa sí ẹ̀ sáwọn ọ̀rẹ́ yín lórí social media. Ó dàbọ̀. Ẹ̀yin láwọn máa bá àwa lẹ́ ò mọ̀ rí lọ́lá Ọlọ́run Èdùmàrè. Ó dàbọ̀. We actually gonna end the show here. This story still continue. The continuation on the same show called Bó Ṣe Ń Lọ. Lórí ètò wa, ètò yín, ètò Bó Ṣe Ń Lọ náà ni ìtàn yìí sì ń tẹ̀síwájú lọ. Ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé láti bá wa share ìtàn yìí sáwọn ọ̀rẹ́ yín lórí social media. Kí ẹ dẹ̀ má gbàgbé láti subscribe sórí channel wa, The Reality. Ẹ̀yin lẹ́ ò máa bá àwa lẹ́ ò máa rí lọ́lá Ọlọ́run Èdùmàrè. Ó dàbọ̀.